Fi ṣìnà pa láàfin Ọ̀yọ́. Àní mo bá lórí fóònù ẹ̀, wọ́n máa ń kó lọ́yọ̀ọ́, wọ́n máa lọ ń dókó lẹ́kọ̀ọ́. Ìyẹn àwọn musician tó ń invite, tí Aláàfin Ọ̀yọ́ invite, àwọn ọ̀rẹ́ ọba ló ń dó wọn.
Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba. After a year tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀. After a year ni mo gbọ́ pọ́n no sick, no sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú nítorí tèmi náà ṣe kú.
Ǹjẹ́ Àkànbí, mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀. Mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo gbìyànjú, mo délé jágilégbò ṣoògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé, wọ́n ní wá jáwé. Mo lémi ò lè jáwé, èdè ni mo lè já pọ̀. Nítorí tí mo bá já yìí sòyí, tí mo mú yẹn ràn yé, tí mo mú kan lù kan tó bá dodidi. Olúgbọ́n adébẹ̀wọ̀n abùmú, Àrẹ̀sà àjèjì adébẹ̀wọ̀n abùwẹ̀, ọwárọ̀gbọ́n àgàgán débẹ̀wọ̀n abùbọ́jú. Wọn ní pédépédé ní pédé tẹlédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó kọ́ ara ayé lẹ́kọ̀ọ́ òun àti làákàyè. Ọ̀rọ̀ mi, mo fẹ́ sáré dálẹ̀ di Ọ̀yọ́ níbi tí wọ́n ti ní kólówó gbowó kí wàfà ó da tọwọ́ ẹ̀ sílẹ̀. Yóò dọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ni ó sì láǹfààní, yóò dọ́dọ̀ Portable tí wọ́n ń pè ní Sàázù àti Queen Dami àti Portable. Ọ̀rọ̀ àwọn méjèèjì, afọ́jú ń fa afọ́jú pọ̀ pa. Wọ́n ń pè ọ́ ń dìdìrìn, oníṣùgọ́mù ló ń jẹ́. Àti dìdìrìn àti sùẹ̀gbẹ̀, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò náà ní bàbá tó bí wọn lọ́mọ. Irú ahun ní ráhùn re. Àkọ́kọ́, gbogbo obìnrin tí wọ́n bá ti fẹ́ sínú ọlá, ọmọ pé ní ọlá ó ní wàhálà. Níjọ́ tó o ti bẹ̀rẹ̀ ayé rẹ ló ti mọ̀ wípé ilé ọlá tó o tẹrí wọ̀, dandan ni o gbọ́dọ̀ ní oríṣiríṣi obstacles and challenges. Orí both of them are both foolish. Kí nìdí tí wọ́n fi foolish? Àkọ́kọ́, Queen Dami, ó ti dà òkúta sínú ọjà rẹ látàrí wípé èèyàn mélòó ní ó fẹ́ gbé ọ sọ́dọ̀. Gbogbo ẹni tó kù tí ó bá gbé ọ ní ìsìn, àánú Ọlọ́run ló kù. Gbogbo wọn mọ láǹfààní láti mọ fi ọyún ẹnu nù ni. Mélòó mélòó èèyàn tí ń fẹ́yàwó ẹlòmíì táyé ò ní gbọ́ kú ẹ̀ńta. Ohun tó yẹ kẹ́ ẹ mọ dáwọ́ bò ń jẹ, ìta gbangba lẹ gbé sí. Odidi ìyàwó ọba láàfin, nígbà tó ṣe wípé bí wọ́n ti ń fẹ́yàwó láyé ọjọ́ sí kọ́ mọ́, ó kọ́kọ́ dòkúta sọ́jú ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Portable. Ó di pé ayé ti dayé ọ̀làjú, láyé tí nǹkan àwọn bàbá wa sì ń jẹ́ irú Dami. Wọn ó dọ́gbọ́n tán wá sọ́yọ́, ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ní kó pè wá sọ́yọ́, wọ́n sì fìkan lé la. Bọ́ bá fìkan lé la, orí bó ti lówó tó, orí rẹ mọ́jọ tòṣì tó bẹ̀. Gbogbo bí ogun mọ́tò dé, orí rẹ mọ́jọ orin sẹ̀ débẹ̀. Wọ́n ń pè kan léèwọ̀, ọlọ́ba kú, ọba kù. Ọmọdé ìwòye, ẹ kéré nímọ̀, ẹ sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n payín, ẹ kò lọ́gbọ́n. Mọ̀jẹ̀sí ìwòye, ẹ kéré lóye, ẹ ò lóye kankan. Ẹ ń tẹlẹ̀ ń bàṣubàṣu. Ẹni gbogbo ohun tí ọ̀làjú mú wá ló dáa, ohun tí wọ́n ń pè ní ṣẹ̀ǹbáyé kò nítumọ̀. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Ni mo fi ní ẹ̀yin méjèèjì, you are both foolish, because foolishness is not an insult. It determines your level of moral and intelligence that determines who owns the seat of stupidity. Let me come again. Foolishness is not an insult. It determines your level of moral and intelligence that determines who owns the seat of stupidity. Mo wá rí pé ẹ̀yin méjèèjì ọ̀gbọ́n. Ẹ rí, mo rí pé ẹ̀yin méjèèjì ọ̀gbọ́n, bẹ́ẹ̀ náà lẹ ò ní làákàyè. Orí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Portable, ìwọ ni lónìí, ìwọ ni lánàá, bí ẹkún apọkọjẹ. Oyè orí ìtẹ́ ó di mẹ́ta ₦1. Portable dẹni tí ń sọ̀rọ̀ sípò tí Aláàfin Ọ̀yọ́.
Àkọ́kọ́, gbogbo ohun tó ń sọ yìí pé àwọn kan ló pa Aláàfin Ọ̀yọ́, kí ló dé tó ń fẹnu rárá rẹ lẹ́wọ̀n? Ṣé báyé bá fẹ́ wò ó, ṣé wọ́n ní nítorí tiẹ̀ ní Queen Dami, gẹ́gẹ́ bó ti sọ, ni wọ́n fi pa Aláàfin Ọ̀yọ́? Àlọ́mọdé wòye, ẹ kéré nímọ̀, ẹ̀sìn kéré lọ́gbọ́n, ebi ọgbọ́n payín, ẹ wò lọ́gbọ́n. Portable, tẹ̀ ẹ́ jẹ́jẹ́, ayé yìí ọ̀gbá gìrìgìrì. Báyé bá rí ọ tí wọ́n bá ń pọ́n ọ lé, nǹkan kan lèyàn ó ṣe téèyàn ó sì dẹni ẹ̀tẹ́. Lọ́wọ́ àwọn kan, wọ́n níràwọ̀ lánàá, lónìí wọn ò sí lórí igbá mọ́ o. Orí tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Àwọn kan wà, bí wọ́n bá ní báyìí ni ó ṣe rí, ní ó rí bẹ́ẹ̀. Bó ti lè wù kọ́ ọmọ wẹṣẹ tó, àbí kọ́ láǹfààní kọ́ ọmọ gbé ọ̀kàkẹ́ ẹbọ tí kagún láyà, àwọn kan ni wọ́n ń jí ó jẹ́. Ẹ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Orí Dami, ẹ lójútì. Odidi ìyàwó Aláàfin Ọ̀yọ́, ó ṣe kò ṣe, Aláàfin Ọ̀yọ́ gorí rẹ̀. Níbo lẹ wá ń báyé lílọ? Ìyàwó orí ìtẹ́ di mẹ́ta ₦1 ló fi jẹ́ pé ẹ̀yin bàbá wa, ohun ọba tẹ́ ẹ bá lè láǹfààní kẹ́ ẹ fẹ́ wà fí ni kẹ́ ẹ fẹ́. Òun rèé, ẹ̀yin bàbá rèé o. Sẹ́yìn Aláàfin Ọ̀yọ́ ṣé ń dùn ní àbó nìkan yòókù? Ọ̀rọ̀ díẹ̀ ò tó fọlọ́gbọ́n, Àkànbí, ọ̀rọ̀ díẹ̀ ò tó fọlóye. Ibi abájọ bálé ayé yìí, tá a bá jọ bórísun Yorùbá dé, ojú gbogbo owó jọ tó. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Àní lọ́lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.